Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ. Matthew gún ọkọ ẹ̀gbọ́n rẹ̀ pa nítorí ó fẹ́ ìyàwó kejì. Arákùnrin kan, Matthew Sunday, ni ó fẹsẹ̀ fẹ́ o lẹ́yìn tí ó gún ọkọ ẹ̀gbọ́n rẹ̀ pa nítorí ó fẹ́ ìyàwó kejì. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló ṣẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún yìí ní abúlé Ugbenyim Ezieke, ìpínlẹ̀ Ebonyi. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ fún ikọ̀ akọ̀ròyìn, ó ní Matthew ló gún ọkọ ẹ̀gbọ́n rẹ̀ pa nítorí tí ọkọ ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ ìyàwó mìíràn. Àbúrò olóògbé náà tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ẹ̀gbọ́n òun àti ìyàwó rẹ̀ ní èdè àìyedè kékeré láàrin ara wọn. Bẹ́ẹ̀ ni àbúrò ìyàwó ẹ̀gbọ́n òun wọlé wá lọ́gànjọ́ òru tí ó sì gún olóògbé náà pa nítorí tí ọkọ ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ ìyàwó lé ẹ̀gbọ́n rẹ̀. Mọ̀lẹ́bí olóògbé mìíràn eléyìí tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní nítorí olóògbé náà fẹ́ ìyàwó kejì ni ó dá èdè àìyedè sílẹ̀ tí ìyáálé sì pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kí wọ́n wáá bá àwọn yanjú ọ̀rọ̀ náà. Lákòókò tí wọ́n ń wá ìyanjú sí ìjà náà ní àìgbọ́ra-ẹni-yé mìíràn tún bẹ̀rẹ̀ láàrin ọkọ ẹ̀gbọ́n àti àbúrò ìyáálé Sunday Matthew. Matthew fi ìbínú kúrò níbi ìpàdé náà tí ẹnikẹ́ni kò sì mọ ohun tí ó wà lọ́kàn rẹ̀. Nígbà tí ó di ọ̀gànjọ́ òru ní déédé aago 2:30 kù ìṣẹ́jú 6 ni àwọn gbọ́ tí ẹnìkan pariwo orúkọ Matthew. Báyìí ni gbogbo àwọn ṣe sáré jáde tí àwọn sì bá olóògbé náà nínú àgbàrá ẹ̀jẹ̀. Nítòótọ́ kò tí ì kú tán tí àwọn fi sáré bọ́ síta, tó ṣàlàyé pé Matthew ló gún òun kó tóó dákẹ́. Ó ní àbúrò ìyàwó òun ló padà wá pẹ̀lú aṣọ dúdú tí ó sì gún òun lọ́bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Matthew ti sá lọ tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti rọ́wọ́ tó ẹ̀gbọ́n rẹ̀ ìyàwó olóògbé náà. Arákùnrin kan, Mohammed Umar, ẹni 40 ọdún, ti jẹ́wọ́ wípé lóòótọ́ lòun ṣe àṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 12 lẹ́yìn tí òun fún un ní owó 1,000 owó náírà ₦1,000. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn ṣe gbọ́, Umar tí ó ti bí 20 ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 20 children ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó dúnkookò mọ́ ọmọdébìnrin náà wípé pípa ni òun máa pa á tó bá lè sọ àjọṣepọ̀ tó wà láàrin òun fún ẹnikẹ́ni. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló ṣẹlẹ̀ ní Gúsùpá, ìjọba ìbílẹ̀ Toungo, ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ṣe sọ, SP Sulaiman Nguroje, ó ní àfúrásì náà jẹ́wọ́ lákòókò tí wọ́n ń pò ó lọ́fun yọ̀yọ̀ lágọ̀ọ́ ọlọ́pàá wípé bàbá náà ní ọmọdébìnrin náà wá síbi ìtajà òun wípé òun fẹ́ẹ́ ra ṣúgà. Nígbà tí àwọn ń sọ̀rọ̀ ni ó béèrè fún 2,000 owó náírà lọ́wọ́ òun láti fi dí owó orogún ìyá rẹ̀ tó sọnù lọ́wọ́ rẹ̀. Òun sì fún un ní 1,000 owó náírà, ó sì gbà láti fi ara rẹ̀ sílẹ̀ fún òun. Lẹ́yìn gbogbo rẹ̀ ni ó wá sí ibi tí àwọn jọ fi ẹnu kò sí láti ríra, tí òun sì darapọ̀ pẹ̀lú rẹ̀ níbẹ̀. Níbẹ̀ ni àwọn ti jọ ní ìbálòpọ̀. Kò ṣe atótónu kankan, bẹ́ẹ̀ ni kò ké nígbà tí òun ń bá a lò pọ̀. Kódà ó tún béèrè fún ìgbà mẹ́ta mìíràn, ṣùgbọ́n tí òun kò lè ṣe é nítorí Ọlọ́run ni ó mú un wá fún òun. Bákan náà ẹ̀wẹ̀, ọmọdébìnrin náà ta ko ohun tí arákùnrin náà sọ wípé níṣe ni bàbá náà fipá bá òun lò pọ̀. Ó ní òun lọ ra ṣúgà ní ibi ìtajà arákùnrin náà tí ó sì ní kí òun lọ sí ilé òun kóun lọ́ọ́ bá òun gbé kẹ́tù wá nílé, tí òun sì ṣe bẹ́ẹ̀. Ó ní kẹ́tù náà ni òun wà nínú ilé bàbá náà kó tóó di pé bàbá náà ṣe ìkọlù sóun látẹ̀yìn tí ó sì lo àkókò náà láti fi bá òun sùn. Kódà ó ní ó bá òun sùn kọjá sísọ. Ó sì sọ fún òun wípé òun ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni o àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abiodun Alamutu ti búra fọlọ́run ṣẹ̀rí wípé lákòókò tóun gẹ́gẹ́ bíi alámòójútó ní ìpínlẹ̀ Ògùn, kí gbogbo ọ̀daràn àti oníṣẹ́ ibi jákèjádò ìpínlẹ̀ náà kí wọ́n yáa tètè fọwọ́ ọmọ wọn bọ aṣọ o. Bẹ́ẹ̀ náà ẹ̀wẹ̀, kí gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú kí wọ́n yáa tètè sinmẹ̀dọ̀. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá sọ eléyìí nígbà tí Wọlé Adémúyìwá tó jẹ́ adarí ẹgbẹ́ àwọn tí ó ń mójútó ẹ̀rọ àti àwọn tí ó ń ta ohun èèlò bíi fóònù, lápútọ̀ọ̀pù nǹkan kan ní ìpínlẹ̀ Ògùn ṣe àbẹ̀wò sí i ní ọ́fíìsì rẹ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Eléwéèràn. Abẹ́òkúta CP ní.
Iṣẹ́ àwọn ni ojúṣe àwọn sì ní pẹ̀lú láti pèsè ààbò àti láti gbá àwùjọ mọ́ kúrò níbi ìwà ìbàjẹ́ kí àlàáfíà sì jọba níbi gbogbo. Kò ní sí àǹfààní fún oníṣẹ́ ibi àti ọ̀daràn ní ìpínlẹ̀ yìí láti dúró. Àwọn olùgbé ìpínlẹ̀ yìí pẹ̀lú yẹ fún ààbò gẹ́gẹ́ bí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè ṣe ojúṣe wọn. Comrade Adémúyìwá ṣàlàyé àwọn ìdojúkọ tí wọ́n ń dojúkọ, pàápàá jùlọ àìsí ètò ààbò tó gbópọn eléyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pàdánù nǹkan tí wọ́n ní lọ́wọ́ sí ọwọ́ olè. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rẹ́mi aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa rí option mẹ́ta kan. Eléyìí tó jẹ́ option all ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa wò ó. Ojú òní tì mí, ojú òní tì yín. Kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.